Ètò yìí, ètò AkiiYin tó ń sọ̀rọ̀ nípa ajé ń gbogbo ọjọ́ ajé ń tẹ̀síwájú. Mo pé ẹ ti ń gbádùn àlejò mi, bẹ́ẹ̀ lẹ́ ń gbádùn wa lọ́lọ́kan òjọ̀kan bá a ṣe ń ṣe ní àlàfíbọ̀, torí pé mo ti sọ fún yín pé gbádùn ètò yìí lónìí bẹ́ẹ̀ bó ṣe gbádùn sìgá kéréfín bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n ẹ jẹ́ n tún mú kíkí lọ́lọ́kan òjọ̀kan fún àṣà yìí. Eléyìí èmi gangan fúnra mi, Ọ̀túnba rí, mò ń kí Ọpẹ́yẹmí nílùú Òṣogbo, mò ń kí Fúnṣì Fúnṣọ́ nílùú Òṣogbo, mo kí Adédòkun Adébọ̀wálé Àbẹ̀rẹ̀sí nílùú Òṣogbo náà ni bẹ́ẹ̀, mò ń kí Táíwò, mò ń kí Wáìkì, gbogbo wọn pátá nílùú Òṣogbo, wọ́n kù tọ́jú wa nílùú Òṣogbo nígbà tá a lọ lẹ́yìn aláìpẹ́ yìí. Mo kí abẹ́rẹ́ orin, bẹ́ẹ̀ ni Àtàbàtúbú kù ti ọjọ́ ìbí wọn tí wọ́n ṣe kọjá lẹ́nu lọ́lọ́ yìí. Bẹ́ẹ̀ ni eléyìí wá látọ̀dọ̀ Ṣọlá Olówó Ṣẹlẹ̀, ó ní Ọ̀túnba pèdè ara, ó ní ẹ bá mi kí ọkọ mi, olólùfẹ́ mi, Salman Olówó Ṣẹlẹ̀, ó ní kí mò ń kí Ibrahim Aládàpọ̀, ó ní gbogbo wọn láti ìlú Òde Òmù. Tẹ́ bá ń gbọ́, Ṣọlá Olówó Ṣẹlẹ̀ lóníkà kìyìn. Eléyìí wá látọ̀dọ̀ Káyọ̀dé Akínbọ́lá, ó ní ká kí jáde òun àti mọ́mí òun pé happy wedding anniversary, 25th wedding anniversary. Bẹ́ẹ̀ tẹ́ bá ń gbọ́, Káyọ̀dé Akínbọ́lá òun ló ní ká ṣe kíni, òun ló ní ká kíyìn. Bẹ́ẹ̀ ni àwọn kíkíkíkí tó bá tún ṣe ń wọlé, a máa ṣe kíni, a máa ṣe bẹ́ẹ̀, a máa kà fún yín. Àlejò mi Olúbùkọ́lá Dáṣọ, wọ́n wà lórí ìjókòó, bẹ́ẹ̀ tí gbogbo àwọn sí Jacuzzi. Á tún wọn béèrè àwọn ìbéèrè kan àbí kejì lọ́wọ́ wọn tí ó máa ṣe kíni, tí ó máa wúlò fún gbogbo wa nulẹ̀, gbogbo àwọn tá a fẹ́ ṣe sinimá, ta tí ń wò pé à èmi gan fẹ́ ṣe, mo fẹ́ di ẹni tí ó mọ̀ ṣe sinimá, èmi gan fẹ́ ṣe ẹni tí ó mọ̀ direct, gbogbo ẹ̀ pátá ni à ń béèrè lọ́wọ́ àlejò wa, Ọ̀gbẹ́ni Jacuzzi, fún àǹfààní gbogbo àwọn èèyàn mi nínú ilé tó yẹ pé àwọn náà wò pé á ìjọ wo làwọn ó bẹ̀rẹ̀ ìjọ. Ẹ wò, oríṣiríṣi iléèwé ló ti bẹ̀rẹ̀ báyẹn, kinní kan cinema school, kinní kan cinema school. Ṣé ó dìgbà tí èèyàn bá tó lọ cinema school kéèyàn tó lè ṣe eré orí ìtàgé, àbí bò ní bò gangan lèèyàn ṣe lè darapọ̀?
Ń bí òun ṣe lè darapọ̀ rè, tí èèyàn bá rí kán ta fọ́ọ̀mù yẹn lóòótọ́, pé fọ́ọ̀mù theatre art kìnnìkan kìnnìkan, ẹ lọ gbà kẹ́ ẹ̀rọ síbẹ̀. Ẹlòmíì dẹ̀ wà dẹ̀ ní, ẹlòmíì máa ń pè bẹ́ẹ̀, lè máa wo fíìmù ń sìn wọ́n ní ẹjọ́ mo rí mo fíìmù yìí kan ni bẹ́ẹ̀ máa ṣe theatre kìnnìkan kìnnìkan, ibo rẹ̀ ti ń pè kìnnìkan kìnnìkan, fine, òye báyìí lówó fọ́ọ̀mù wa o, ẹ gba fọ́ọ̀mù kẹ́ bẹ̀rẹ̀. Ó dẹ̀ tí wá dìrọ̀ ẹ̀rù ń sìn. Ìgbà kan ló le, ìgbà kan ló le. Nísìnyí wá ti jà nísìnyí báyìí, tọ́mọ bá wá wá sí tó bá pè pé òfin máa tó bá gba fọ́ọ̀mù, ó lè tẹ̀lé dé location lóbi kó bẹ̀rẹ̀ sí ní act. Ṣé ń gbọ́?
Ó ti di rọrùn.
Ó ti di rọrùn bọ̀ nígbà yẹn, ah, kò sí rọrùn kankan bẹ́ẹ̀ o. Nígbà yẹn báyìí, wàá ṣe o lè location for good 3 years kó má tẹ̀lé sí kámẹ́rà, wàá dẹ̀ máa ru costume kí wọ́n máa fáwọn máa ru costume.
Ó tún ra gbogbo dédé rẹ̀.
Wàá máa ra oríṣiríṣi fọ́gà ni.
Ọ̀gá.
Ọ̀gá ń bọ̀, ọ̀gá ń bọ̀ ló ń pọ̀ ọmọọṣẹ́, ọ̀gá mi bọ̀, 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 bọ̀ nísìnyí wọ́n ti di rọrùn.
Ẹ jẹ́ béèrè béèrè lọ́wọ́ yín. Àwọn olólùfẹ́ mi tí wọ́n ń béèrè béèrè, ṣùgbọ́n ẹ jẹ́ mi ò béèrè lọ́wọ́ yín báyìí. A ní TAMPAN, a ní ANTP, ọ̀nà méjì ló gbà ó. Kí ni ìyàtọ̀ láàrin méjèèjì? Alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, ewó gángan lẹ́yìn, èwo lẹ belong sí, èwo lẹ darapọ̀ mọ́?
Ṣe rí ìbéèrè lálẹ́ béèrè yìí o.
Bó ṣe tóbi náà ni ẹ ṣe dáhùn.
Ẹ máa dá yín lò. Ṣé ẹ bá pe TAMPAN, máa dáhùn. Tẹ bá pe ANTP, máa dáhùn. Reason tí máa fi dáhùn fún yín lóhùn gbogbo ẹ̀ ní pé tí bá lọ ń tà, tí audience bá ní ANTP, ṣé kí n má dá lóhùn? Tẹ bá ní TAMPAN, ṣé kí n sọ pé mi ìṣara wọn o? So if anybody call me, yeah, TAMPAN, ANTP, máa dá anybody lóhùn. So that is it.
Ìkejì ẹ̀ sì dáhùn rẹ o, kí ni ìyàtọ̀ láàrin méjèèjì?
Kò sí ìyàtọ̀ kankan bẹ́ẹ̀. Àwọn àgbà aṣíwájú wa náà ló fi pé òkè, ẹ jẹ́ ká ṣẹgbẹ́ lè àṣẹgbẹ́ lè díẹ̀, òkè, ẹ jẹ́ ká tún ṣe lè the same thing náà ni ẹ tó wà ní ANTP ló wà ní TAMPAN.
Ó wà ní TAMPAN.
So kò sí ìyàtọ̀ kankan bẹ́ẹ̀.
Ẹ ṣeun. Ọ̀gbẹ́ni Jacuzzi, ìjẹ́gbà kankan ti wà rí látìgbà yẹn ti bẹ̀rẹ̀ ní ọdún 15 sẹ́yìn kí ẹ ti wò pé ah, mo mọ̀ kábàámọ̀ pé mo mọ̀ sí ẹ?
Ah, ó wà tó pọ̀. Ah, ó wà tó pọ̀, àmọ́ challenge oríṣiríṣi.
Ẹ ṣe àwò.
Ah, challenge pọ̀ lóríṣiríṣi, torí pé nígbà yẹn, owó tó bá ti tó nǹkan kan gbà yẹn, ó dẹ̀ wọ́n kí ẹnìyẹn ó nọ́mà, ó yẹ kó ju ẹ kó jù lọ, àbí yẹ kẹjọ wà ní same kinní kan kinní kan, ṣé ó ti yé bọ́n tó pé wọ́n ti rí, wọ́n ti pé wọ́n ti pọ́n lé ń ta.
Ó ti di star, ó ti di àwọ̀.
ó ti Ó ti rí ẹ̀. So tó bá wá kí pé alágbájá báwo ni wọ́n kàn ta ilé, ṣé mi ló ń pè lórúkọ èwo lórí burúkú gan, kò tí nǹkan tí mò ń sọ ẹ. Ṣẹ́yìn oríṣi wọ̀n tó bá ní mọ́ ìyàwó pé ah, wọ́n lọ́hùn ìjọ mo tó fi ìjọ ọ̀nà tó mọ̀ máa pè mí náà wáyé. But with time, aláàánú lọ́lọ́run, ó ti ṣe tó bá ti ní faradà, wàá débẹ̀ lọ́jọ́ kan ṣáà.